Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa òwe kan tó máa ń sọ ní Nàìjíríà ní, especially among us Yorùbá, pé tí Ọlọ́run bá fi ọ̀tá yàn hàn yàn, kò lè pa yàn. Òwe àtijọ́ nìyẹn o. Òwe àtijọ́ nìyẹn. The only thing tí ni pé tí Ọlọ́run bá fi ọ̀tá yàn hàn yàn, tó dẹ̀ mọ̀ pé ọ̀tá ẹ̀ lónítọ̀hún yẹn, má bá wọn ṣeré mọ́, because keep your friend closer, keep your enemy more closer yẹn, ayé àtijọ́ yẹn, closer and closer. No, when somebody shows who they are to you, ó mọ̀ pé ní ọkàn ara ẹ pé àwọn onítọ̀hún yẹn, wọn ò like ẹ, they hate you. Kí wọ́n má like yẹn, ó sì dáa, but you know somebody hates you. Hate ni pé ọlọ́mọ ẹ̀ka rí tí nǹkan kan bá ṣe ẹ́, tí ọlọ́tẹ̀ ẹ bá kú, wọ́n máa ń dunnú ni, inú wọn máa dùn pé ó kú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yẹra fún wọn. Ah, because some people, nǹkan tó ṣe máa ń sọ ńgbà míì pé ẹ̀yin lọ̀rọ̀ tí wọ́n bá ti sọ lẹ̀, kò ṣeé kó mọ́ nígbà míì. Bẹ́ẹ̀ ká máa wà watchful nǹkan tí wọ́n máa sọ lójú èèyàn àti lẹ́yìn èèyàn. It's not good to hate anybody, but táwọn èèyàn bá hate ẹ, tó bá mọ̀, you need to move away from them, because you still hanging with them. What about tó bá lọ ju nǹkan sóúnjẹ èèyàn, ọ̀ tó jẹ́ pé o sì ń sọ̀rọ̀ ẹ fún wọn, wọ́n mọ ibi tó ń move sí, ọ̀ wọ́n ń fẹnu bà tiẹ̀ jẹ́? Because ẹlòmíì, they will kill you. Kì í ṣe pé wọ́n kill ẹ pẹ̀lú ọ̀bẹ, with words of mouth they will kill you, they will damage your spirit. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó yẹ ká avoid wọn, ó yẹ ká avoid wọn. Then ó yẹ ká máa wo nǹkan tá a máa sọ fáwọn èèyàn, ó yẹ ká máa wo nǹkan tá a máa sọ fún èèyàn, because ẹ̀yin lọ̀rọ̀, tó bá ti bọ́ sílẹ̀, kò ṣeé kó mọ́. That's why sometimes I listen more now. I hesitate to say anything, but true, bó bá ṣe ń sọ̀rọ̀, màá mọ irú èèyàn tó jẹ́. A lot of people, they will use reverse psychology on you. They don't like you, they hate your guts, and that hatred may not even be you. They may just hate you because of your success, of your achievement. They may hate you because of your husband. Nígbà míì, wọ́n lè hate ẹ nítorí ìyàwó ẹ, wọ́n lè hate ẹ nítorí àwọn parents ẹ, wọ́n lè hate èèyàn gbà mí nítorí àwọn ọmọ èèyàn or àwọn tí èèyàn hang sí. Ọlọ́run má mú gbogbo wa. But when you know somebody hates you, the best thing is to move away from them. But don't hate anybody. Even táwọn èèyàn bá ṣẹ̀ ẹ́, because ìgbà míì a lè gbèjà ara wa, Ọlọ́run ló ń gbèjà wa, and God sees everything. A lè purọ́ tán, because you might get away with something this year. Karma kò ń gbàgbé address anybody. Ó máa wá revisit ẹ. Ó lè sọ pé o ti sọ̀rọ̀ kan fún èèyàn sí ohun jẹ. Then ìgbà míì, ọ̀rọ̀ tó sọ yẹn, ò mọ bó ṣe rí lára wọn, because ìgbà míì tá a bá sọ̀rọ̀ fún àwọn èèyàn when they were happy, wọ́n lè má kà sí nǹkan kan. What about ó sọ̀rọ̀ sí wọn nígbà tí wọ́n wà delicate, in a delicate period? Wọ́n máa feel ẹ̀ ju pé they were happy lọ. Torí ẹ̀ ló ṣe yẹ ká máa wo nǹkan tá a máa bá èèyàn sọ. Some people will accuse you of what you don't do or you haven't done, or you did good to them, they will turn it to something else. Just leave them alone. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá láyé yìí, ó lè gbèjà rẹ o. The only thing pé mọ̀ lọ́kàn ara ẹ pé èèyàn dáadáa ni ẹ́. A lè sọ pé a fẹ́ wí ẹjọ́ ń sìn kí tó gbẹ lẹ́nu or kò choke. Don't prove yourself to anybody. Just prove yourself to yourself and to the God that created you, because kò sí bó ṣe lè ṣe, àwọn tó like ẹ, wọn ò ní like ẹ o. Àwọn tó dẹ̀ like ẹ, wọ́n máa like ẹ. And people, they choose who they like. Kò sí nǹkan tó lè ṣe fún wọn. Kò górí ẹ sílẹ̀, kò gbé sórí platter. Tó bá fẹ́ like ẹ, wọn ò ní like ẹ. Just do, ọdún tí ń lọ sópin, just do what you don't want anybody else to do to you. Be good, but firstly be good to yourself. A lot of people, ariwo ọjà ni. And tó bá wo stress ta ní láyé wa jù ní ayé ta wà yìí is from others, not from Work nígbà míì is from people that you hang with, from family members, friends, from our parents, from our children nígbà míì, friends, family and all co-workers, neighbors. Àwọn ló máa ń fa stress ilé ayé wa. But àwọn stress míì wà tó yẹ pé we can avoid. Stop opening your doors. I've learned that now, because kò sí bó ṣe lè ṣe fáwọn èèyàn tó bá ní like wọn ní like ẹ o. I've seen it, I've witnessed it, I've heard it, they've shown it to me. The best thing now is for everybody to focus on themselves. Ọdún lọ sópin, focus on yourself, focus on your wife, your husband, your children, family members míì tó bá fẹ́ kó focus on them, focus on them, please, tó mọ̀ pé they are sincere to you, because some people, they are not blind, but they cannot see or they don't want to see the goodness in you because they don't like you, they cannot stand you, they can't stand how you glowing, bẹ́ẹ̀ pé wọ́n náà ní problem. But kò sẹ́ni tó wà láyé tó ní nǹkan kan tó ń rò. The jealous, envious of your achievements, of the way you carry yourself, even sometimes your generosity, they don't like it. So you cannot be generous to everybody. Discern àwọn tó fẹ́ wà generous to. Choose wisely, use your wisdom in everything that we do now. Ọlọ́run ò ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Oore tá máa ṣe tó máa dibi mọ́ wa lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ ká ṣe o. But don't hate anybody. Choose what you tell people, because ẹyin lọ̀rọ̀, kì í ṣe ẹyin boiled egg, ẹyin tútù tó bá ti bọ́lẹ̀ gbà mí, a lè kó mọ́. Ọlọ́run má mú gbogbo wa o. But the only tí mo mọ̀ ni pé aláìṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Karma doesn't forget anybody addresses. Nǹkan tá a bá gbìn òun la máa ká láyé yìí. Ẹ jẹ́ ká gbìn nǹkan tó dáa kó lè sọ èso tó dáa fún wa o. If you are the kind that jump people, kò ẹ fẹ́ máa dìtẹ̀ mọ́yàn, àwọn èèyàn ò ṣẹ́, you just want to hate them because of what you heard about them. Don't inherit anybody's enemies, please, unless tó bá ṣe. Don't hate anybody, don't wish anybody unwell. Ọlọ́run ò fẹ́ ká láyé yìí o, ìkà pọ̀ láyé yìí o, torí ẹlòmíì nǹkan tó máa jẹ kò jẹ́ kó gbọ́n mọ́. But do your best and leave the rest. Ọlọ́run ò ní mú wa, kò lè ní fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. But pé gbogbo àwọn òwe ayé àtijọ́ pé tí Ọlọ́run bá fi ọ̀tá yàn hàn yàn, kò lè pààyàn mọ́. If they get closer to you, they will kill you off o. Ọlọ́run máa mú gbogbo wa o, kó dẹ̀ má fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out, ire o.